Ilé wa, yeah, ilé wa, ọ̀dẹ̀dẹ̀ wa, yeah, ọ̀dẹ̀dẹ̀ wa, òní ilé wa, yeah, ilé wa, ọ̀dẹ̀dẹ̀ wa ó dùn gan, ó dùn gan. Ilé wa ó dùn gan, ó dùn gan. Ìkorò kó má wọbẹ̀ lọ. Ìbànújẹ́ kó má wọbẹ̀ lọ. Iná ìfẹ́ wa kó má jó lọ. Òjò ìfẹ́ wa tó ń rọ̀ kò ní dá. Ó dùn gan kó má dùn lọ. Ó dùn gan kó má dùn lọ. Ó tòrò gan kó má tòrò lọ. Ó tòrò gan kó má tòrò gan. Ògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Bèbí bògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ìfẹ́ wa látọ̀run ló ti wá. Bèbí má ṣe fẹ́ ní kẹta láyé. Ilé aláyọ̀ nílé wa o. Mo ní ilé aláyọ̀ nílé wa o. Bèbí dákun dábọ̀ tó bá lóhùn tí mò ń ṣe. Jọ̀wọ́ dákun dábọ̀ ó sì sọ fún mi. Bèbí dákun dábọ̀ bó bá lóhùn tí mò ń ṣe. Ó sì jọ̀wọ́ dákun dábọ̀ ó sì sọ fún mi. Má fi bákan bọ̀kan nínú. Bó bá ṣe rí ni ó sá. Yeah. Speak out, stop dying.
Sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ wà? Mo wá láti wá sọ̀rọ̀ nípa repair oil láti iléeṣẹ́ Aolat Skincare. Kí ni repair oil máa ń ṣe? Repair oil ó máa ń ṣiṣẹ́ fún white patches, black patches, knuckles, stretch marks, any skin discoloration tẹ́ bá ní, ẹ contact Aolat Skincare kó recommend oil fún yín. Ẹ wá wo bí ẹ̀yin tèmi, oil lèmi náà ń lò nítorí oil tó dáa láti lè fi retain skincare product yín, I mean oil tó máa hydrate skin yín dáadáa. With this, ẹ ní regret pé ẹ patronize Aolat Skincare. And this is another beautiful one. This is from Best Luxury Hairline. Tí ẹ bá fẹ́ luxury and affordable hair, ẹ fẹ́ ra irun gidi, quality hairs, àwọn irun tẹ́ ẹ máa rà tó worth owó yín, ẹ lọ sí Best Luxury Hairline. Àwọn nìkan náà lè fún yín ní quality. I mean 10 over 10. With this, ẹ trust me, ẹ ní issue. Ẹ ti mọ̀ mí wípé anything tí bá fún yín 10 over 10. So thank you all.
Cut.
Ṣé all right. So ẹ check ẹ. Kémi náà fi yẹn yí zara mi.
All right, I try gan.
Thank you.
Well done. Ṣé wọ́n ti sọ̀rọ̀ tí
Mo jẹ́ ká replay lẹ́yìn.
Tí ẹ̀ dúró, mo rò pé ṣé wọ́n sọ gbogbo line yẹn ṣó pé ibi tí wọ́n ti ń polówó Aolat oil yẹn.
Gbogbo ẹ̀ lọ sọ. Jẹ́ ká replay náà, wọ́n máa rí níbí báyìí.
Okay, but mo wọ́n ló ṣe aka repair aka.
That is why we are here.
Okay.
Let's just check it.
Okay. Ah, Ah, mo dẹ̀ wá bí báyìí.
Perfect. Perfect. So.
Came across your content and I liked it. Thank you. Oh, UK based, eh? That's nice. Can I have your number? Number mi báwo?
My number.
So, ibo ló kọ́ dé báyìí? Ó tiẹ̀ mọ.
Mo ti kọ àwọn àwọn blogs tá a máa fún.
Idea kan tiẹ̀ wá sí mi lọ́kàn. Ó ní new blog kan tó ṣe ń trend yẹn sí yẹn.
Ultimate.
Ah, ìwọ náà ti mọ̀.
Ah, Ultimate
Tó bá post, Ultimate bá post, within one hour, wàá ti máa rí 5K comment.
Òun number one sí.
Kí ló dé? Traffic yẹn ti pọ̀ jù.
Òun number one.
Ah, ọmọ, abeg Adam o, that guy dey important. Ah, ah.
Ah, ẹ káàbọ̀ sir. Báwo ni iṣẹ́ sir? Yes, sir.
Káàbọ̀ sir. Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir. Wọ́n wà ní.
Baby.
Ẹ káàbọ̀.
My love. How are you?
Báwo ni díẹ̀?
Àdúpẹ́ fọlọ́. Tí ẹ ń kọ́.
Eléyìí tó kàn ń smash ó jẹ́ tẹ́tẹ́ ni.
Mo tún wò pé ìyàwó mi ń tutù sí ni.
Say that again.
Ẹ̀yin náà wà máa ṣiṣẹ́ ní.
So, babe.
Yes, sir.
Someone's getting naughty tonight.
Ara rí mi wò bí ìran.
Stop.
Stop what?
Wọ́n kò fi wọ́n lẹ́jọ́.
What now? Stop, stop. What's that now? Oh my. Ní sùúrù báwo? Why now?
Jẹ́ ká dókè náà.
Am I a plastic? Am I a spoon? Má tiẹ̀ jẹ́ kí má ṣe tó.
Èwo ni?
Kí tiẹ̀ jẹ́
Ó tòrò gan, kó má tòrò lọ. Ó tòrò gan, kó má tòrò gan. Ògiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀.
Ẹ̀hẹ́n, ṣé ẹ ti ready?
Yeah, it's ready.
Ẹ má gbàgbé pé ẹ máa ní ìdá tí rẹ́rìn-ín o, kẹ́ rẹ́rìn sí wọn dáadáa.
Ṣé máa mú fóònù?
No, it's okay.
We start with smile. Unique Gold la máa fi bẹ̀rẹ̀.
All right.
Action.
Hello, beautiful people. Lénìí, mo wá sọ̀rọ̀ nípa Unique Gold. Kí ni Unique Gold ń ṣe? Wọ́n ń ta oríṣiríṣi luxury jewelries. Wọ́n ní 18 karat, wọ́n ní 22 karat, wọ́n ní 24 karat. Wọ́n ń ta wristwatch tó jẹ́ pure gold. Wọ́n ń ta diamond gold. Ẹ fẹ́ surprise ọkọ yín ni àbí ẹ fẹ́ ṣe anything, ẹ contact Unique Gold. Àwọn eléyìí, wọn kì í ṣe ẹni tó máa ta gold fún yín tí ò ní worth iye owó yẹn àbí tó máa yọ kúrò nínú gram yín tó dẹ̀ máa gbowó kọjá gram. Unique Gold ò kì í ṣèyàn bẹ́ẹ̀. So it's either Unique Gold or nothing.
Okay. Tiwantiwa.
Ẹ ti mọ̀ wípé anything tí bá mú wá, 10 over 10. Báàgì yìí, òun ni mo wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe rí bó ṣe fine láti iléeṣẹ́ Tiwantiwa. Kò ń ṣe báàgì nìkan ni iléeṣẹ́ Tiwantiwa ń tà o. Wọ́n ń ta luxury àdìrẹ. Àdìrẹ títí wọn kò kí ń ṣe bend down and pick. Eléyìí originally àwọn nìkan náà ń tà. Ṣó ti yé yín? Lẹ́yìn àdìrẹ, wọ́n ń ta bag, wọ́n ń ta jewelries, wọ́n ń ta anything. Iléeṣẹ́ Tiwantiwa, wọ́n máa ń báyàn mú aṣọ òkú àgbà, ìṣílé, naming. Wọ́n máa ń surprise àwọn èèyàn. Ẹ fẹ́ ṣe party àbí ẹ fẹ́ ṣe naming, anything at all, ẹ contact iléeṣẹ́ Tiwantiwa. It is either Tiwantiwa or nobody. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Cut. Madam.
Ṣé wà okay?
Kò wá okay. A máa ní láti rerun gbogbo advert yẹn. Àwọn mistakes kékeré kọ̀ọ̀kan wà ńbẹ̀. So irú tiwa, irú Unique Gold yẹn sì, ẹ fi orúkọ ẹ sí Unique Gold by Ọmọlára. Ẹ ti omit ẹ. Then Tiwantiwa yẹn underscore collection, ìyẹn ló ń ta àdìrẹ. Àdìrẹ kìíní wọn nìyẹn. Tiwantiwa alone, àwọn yẹn ló ń ṣe event tó ń ta aṣọ ẹbí, so ẹ ti kó gbogbo ẹ̀ pọ̀. So we need to rerun it.
Even before that, ẹ wò, èmi tiẹ̀ ní suggestion o. Ẹ ti ń jẹ́ kí advert ẹ ṣe, ẹ ti ń jẹ́ kó máa gùn jù. Advert gbọ́dọ̀ máa wà concise. Ẹ mọ̀ àwọn audience tó bá tí bá wò, tí bá jẹ́ bí audience tí mo wò tẹ́tí rojọ́ ju, máa skip ẹ̀ ní o, àbí kí n sún yín sókè, kò ní fly bẹ́ẹ̀ yẹn.
Within 30 seconds, ẹ gbọ́dọ̀ pass message yín. Wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ́n ṣe. Ẹ nail ẹ̀ sharp sharp, ẹ má pẹ́ lórí ẹ̀ kó má boring.
Okay, mo ti gbọ́, a máa
So, madam, we need to rerun it.
Yes, we need to
So ẹ jẹ́ ká.
Mo ń bọ̀, mo fẹ́ sáré attend sí i.
Ẹ bọ̀ madam, kẹ́ tó lọ, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹ mọ̀ pé Ẹ hold on, ẹ súnmọ́ bí.
Kí tún ni?
Ṣé mọ̀ pé ọ̀la ni a lọ fún event Stable Shot Crew? Ọ̀la ni event wọn.
Ọ̀la ló ń ṣe opening. Ẹ̀yin dẹ̀ lè máa fún wọn ní opening speech. So ẹ need láti rehearse so that kò ní lè lọ sí ẹ understand.
Mo dẹ̀ ti send the speech yẹn sí yẹn, ẹ ṣe kọ́.
Ah, yeah.
Ẹ compose speech ọ̀la yẹn, ẹ compose ẹ̀ sílẹ̀.
Send it sílẹ̀.
Hello, Mr. Makin. Yeah, mo ń gbọ́ yín.
Ṣá máa lọ lé lálẹ́ ìṣá.
Àwọn ló ní nǹkan tó ṣe ò make sense káwọn tún ṣe, èmi ò lè post ẹ̀.
Ẹ ti ń ṣó
Ọkọ̀ òun rojọ́ nìyẹn, rojọ́ ṣá.
A lè lo fídíò yẹn.
Advert.
A lè.
Ah, odidi brand tó tóbi tó yìí.
Baby, my love. Ìyàwó mi dà. What?
I miss you.
I miss you too. Oh, ṣé bá Àbújá lásán ni mò ń lọ? Yes, now. Okay, díjú ẹ̀. La, mo ti dé láti Àbújá.
Onírọ́ ni ẹ jọ. Onírọ́ ni ẹ.
Nígbà tó sọ pé o fẹ́ tẹ̀lé mi sí, àwọn business tí wọ́n ń ṣe nǹkan, àbáwọn shoot tó ti fi sílẹ̀ tó fẹ́ ṣe, ṣọ́ọ̀ ní ṣe mọ́ ni?
Mo máa pend ẹ̀ ní now. Máa pend ẹ̀ tá a máa fi sáré lọ, tá a dẹ̀ máa fi sáré dé.
Ẹ filẹ̀, ẹ má pend ẹ̀, ẹ lọ ṣe títí yín, èmi náà ṣe tèmi. Ẹ wọ́n sọ iṣẹ́ tí mo lọ ṣe mọ̀ pé site ni máa wà àárọ̀ àtalẹ́ ni mo máa ṣiṣẹ́. So èmi náà máa busy. Mi ìdẹ̀ nípa ṣe tán tí màá tún fi padà wá sílé. Ṣùgbọ́n
Ẹ babe, mo ti wá rìn kù. Mo ní pé àbí o fèmí dúró wà dẹ̀ máa lọ lọ́la, ó ti rí ẹ̀ náà.
Kí n fi ní dúró.
Wà dẹ̀ máa lọ lọ́la.
Ẹ sì filẹ̀.
O ti gbà. Oh, thank you, baby.
Mi gbà. Èmi náà gbọ́. Ta ni gbogbo ká fẹ́ràn sẹ́nu káwá tí kémi dúró lénìí kí n tún lè ẹ̀mẹrin ẹ̀márùn gbogbo energy tó yẹ kí n lò ní site kí n lè lò nù bedroom kí n má lè ṣe iṣẹ́ tí fẹ́ ṣe. Jẹ́ kí n máa lọ. Má tún dé. I love you. Baby. Sorry, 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 sorry.
O lè imagine ni Bukky bá pè mí lálẹ́ àná. Ẹ hello Jùmọ̀kẹ́, Joshua ti bá mi jíṣẹ́ fún Madam Tẹ́jú, advert ọlọ́run fẹ́ bá mi ṣe. Mo ní ọ̀rọ̀ advert kọ́ là ń sọ yìí, èló ló wà lẹ̀?
Àbí?
2 million lọ́tẹ̀ tún fẹ́ rọ́jú gbà lọ́wọ́ ẹ̀wẹ̀rẹ̀ ní ẹ 500K wà lẹ̀ kọ́sáré báwọn ṣe.
500,000.
Ẹ fún one month.
Ah, kò bá san 200.
Kò
Ìfà kò tiẹ̀ kó sanwó rárá. Ẹ tó bá tẹ̀ jẹ́ wípé ó fè mí ní nǹkan sí kí n má fi yẹn wọ̀ kán ṣebí kò bá Má ṣe kí èmi á dẹ̀ jókòó síwájú.
Àwọn èèyàn dájú. Kó fún ẹ ní nǹkan.
Ṣé o ní sùn? Let's go now. What's that? Gbogbo yẹn ṣe. Ó dẹ̀ ń ṣe bí ìgbà tó yẹ kí n fẹ́ lọ ṣé máa lọ lọ́dún kan ni.
Ojú tiẹ̀ ń pawó, ojú influencer tiẹ̀.
Ojú tó pawó kó má ìwọ
Ìwọ ni Madam Tẹ́jú.
Madam.
Ṣé wà?
Ẹ ká sọ.
Ẹ ra sir.
Ṣé wàá pa?
Yes, sir.
Báwo ni?
Okay.
Mo sáré sí wọn lẹ́nu mọ́tò.
Love you ṣá. Oh, understand me. Àwọn èèyàn bàjẹ́ gan. Tó bá fún ọ ní.
Àní tó bá rí yàn tó jókòó síwájú kámẹ́rà, èmi ni kò ṣe.
Ìwọ tiẹ̀ ń tajà jù, kò tiẹ̀ ń ṣe bá àwọn English gbàgbà tó máa ń sọ yẹn. Ìwọ gangan ló máa bá kó crowd wọlé. Ẹ kú jókòó mà. Ẹ ní call láti Instagram.
Okay.
Mo wá wò pé kó má lọ jẹ́ kan lára àwọn investors wa ló ń pè. Ni mo ṣe ní kí n mú wá fún yín.
All right. Please excuse me.
All right.
Hello?
Ó yẹ kó lè mọ̀ pé time difference wa ó yàtọ̀. And aside that, mo máa ń busy.
I'm so sorry. Ó kàn jẹ́ wípé ibi tí sùúrù ẹni bá wà, bẹ́ẹ̀ lọ́kàn ẹni máa ń wà ní.
Mo understand. Ó mọ̀ pé mo ti marry. Happily married.
Same as me. I'm happily married as well. I just want to have a celebrity friend, that's all.
Celebrity friend. Celebrity friend indeed. Ó mọ̀ nǹkan, Mákindé. Right now báyìí, mo busy. Mo lè ní láti padà sí ibi tí mo ti ń shoot. Ṣé mo lè pè ẹ́ later tí n bá délé?
Oops. Màá ti wà nígbà yẹn, mi ò ní lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Why? Oh, you are married.
And so, ṣe bọ́kùnrin ni mí. I can do anything but my kiss. Torí ìyàwó tèmi lọ́kọ mi.
I don't understand. Ìyàwó ẹ lọ́kọ ẹbí ti báwo?
Ó lówó jù mí lọ. Tí n bá dẹ̀ ṣe wèrè, ó lè dá mi padà sí Nàìjíríà àbí kí n gbàbẹ̀ ṣẹ̀wọ̀n. Nǹkan tó máa ń sọ fún mi lójoojúmọ́ nìyẹn. Mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀wọ̀n. But you give me peace. Àti wípé irú wọ báyìí, ò lè bójú mi jẹ́ láíláí. A jọ ní nǹkan tá a fẹ́ protect ni. I know my secrets are safe with you.
Anyways, I'm so sorry about that. And I still have to go right now. We'll talk later, please.
All right, best friend.
Best friend indeed. We'll talk later. Bye. Wo, má dẹ́rìn pa mí. Ẹnu ẹ dùn wọ́n.
You really look beautiful. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tàbá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Tẹjúmọ́lá ó kéré. Ah, ṣé o mọ̀ bó ṣe máa ń pull likes, followers and everything ni? Ó yàtọ̀.
Wo, ó ṣe. Báwo ni dé ẹ? Báwo ni iṣẹ́?
Iṣẹ́ wà dáadáa jàre. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ sílé ni, àmọ́ kí n má parọ́ fún ẹ, ìrònú bá mi. Ọpẹ́lọpẹ́ ìwọ tó pa mí lẹ́rìn. Ó ti sú mi tẹ́lẹ̀.
Wow, that's nice. Ìwọ dẹ̀ rí báyìí, ìwọ ló wà lọ́hùn yìí. Tèmi wà níbí. Ṣé friendship wa yìí ṣó dẹ̀ máa work báyìí?
Ó lè work.
Okay, tó bá sọ bẹ́ẹ̀. Ah, jọ̀ọ́, hold on, ọkọ mi ló ń pè mí. Mo dẹ̀ ní láti sáré pick call yẹn jọ̀ọ́. Màá pè ẹ́ padà ṣùgbọ́n. All right, thank you. Babe, hold on o. Mo ní láti unlock phone yẹn kí n lè fi gbé call ẹni o. Hey, baby.
My love.
Sweetie, how are you?
I'm fine, and you?
Baby, I've missed you.
Èmi ẹ̀, my love.
Ṣé wà okay?
Tí ẹ ń wo kí n ti rí ẹ, I'm okay. Ìwọ ńkọ́?
Mo wà okay. Báwo ni iṣẹ́ ń bẹ̀ yẹn?
A máa dúpẹ́ fọlọ́run mọ́ ń tí o.
Ìgbà wo ló ń bọ̀ nílé báyìí?
Ìyàwó mi, láìpẹ́ láì jìnnà, ó máa rí mi very very soon, okay?
Èmi gan wò ó dé mi wà very very hectic. Wo iṣẹ́ àwọn queens and king yẹn ni mo lọ ṣe o. Ó wà very very stressful and I'm tired.
Ìyá, pẹ̀lẹ́.
Báwo ni?
Ọlọ́run sẹ́yìn ẹ̀.
Àmì. Mo mí náà, ṣé o rí pé mo fine?
Kò sóbìnrin tó fine tó yàwó mi mọ́ lágbàáyé. Èmi, ṣé bí wọ́n ló sọ fún mi ṣe epo rẹ̀ ó dẹ̀ tún tú ẹ̀.
Ah, babe, ọ̀rẹ́ mi ò mi ní parọ́ fún ẹ because ibi iṣẹ́ àwọn kings and queens yẹn ni mo ti ń bọ̀. Iṣẹ́ wọn wà very very stressful, but at the same time, I'm gonna trek for my baby.
Ìyàwó mi, ó dá mo ti gbọ́ o. Ṣé kí baby, ṣé kí ṣé kí baby, ọ̀yá, ọ̀yá.
Ẹ́ Mo ti miss ẹ̀ gan, máa bọ́ lẹ́jọ́.
Ìyàwó mi, èmi náà ti miss ẹ̀ bọ̀, máa rí ẹ láìpẹ́, ṣùgbọ́n ó ní láti relax, ó ní láti sinmi, ó ti ṣe wàhálà látàárọ̀. Ìyá lọ ṣáwà kó dé bọ́ sórí bẹ́ẹ̀dì kó sùn.
Ẹ bọ̀, mo ṣì máa pè é padà o. Tí bá sà lórí bed. I love you.
I love you too, baby.
Kiss kiss.
Ìfẹ́ wa látọ̀run ló ti wá.
Bye.
Bèbí má ṣe fẹ́ ní kẹta láyé. Ilé aláyọ̀ nílé wa o. Mo ní ilé aláyọ̀ nílé wa o.
Adétọ̀nà, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀.
Bèbí dákun dábọ̀.
Náà gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀. 2 weeks péré ló sọ fún mi pé ó fẹ́ lọ lù ní Àbújá tó lọ yìí. Àná ni 2 weeks pé o. Èní tún ti lọ lọ́jọ́ birthday mi. No, ṣé iṣẹ́ tó lọ ṣe yẹn ó wà important ju ìyàwó ẹ lọ? No now. Ṣé iṣẹ́ tó lọ ṣe yẹn ó wà important ju ìyàwó ẹ lọ? Kò sí problem. O ní mi ìfẹ́, o ní láti explain anything fún mi because mi ò ready láti gbọ́. Bó ṣe ṣe yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe dáa. Ààrẹ ẹni kò bẹ̀. Jọjọjọ kó kúrò lórí fóònù fún mi.
Happy birthday, ma.
Thank you. Ẹ jọ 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 ẹ jọ, mi ò fẹ́ rí anybody for today. Mi ò fẹ́ rí anybody. Ó yá.
Ah, ma, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ èní lọ́jọ́ ayọ̀ yìí, ṣé kò sí nǹkan kan? Ojú le.
Tó bá jẹ́ ẹ̀yin lèmi tí ọkọ mi ṣerú nǹkan tó ṣe yìí, kéèyàn kúrò nílé for 2 weeks and one day, kí ìyàwó ẹ̀ wá máa ṣe birthday, kò má rántí pé èyí ni birthday ìyàwó ẹ̀, how will you feel?
Kò dáa.
Okay.
Ìwà burúkú ni.
Ẹ madam, lóòótọ́ la mọ̀ pé nǹkan tí ọkọ yín ṣe ò dáa.
Kò dáa.
Àmọ́ ẹ má fi ìyẹn bínú. Ení lọ́jọ́ ayọ̀ yín, ó jẹ́ kí inú yín máa dùn. Ṣé wàá rẹ tó wà ń ta tó ń dúró de yín yẹn? Èèyàn pàtàkì ni wọ́n. Mo dẹ̀ sure pé ẹni tẹ́ máa fẹ́ rí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni mà.
Kódà cake tèmi gan wà ń ta.
Ma, Ẹni tó wà ń ta yẹn, àwọn tó gánú ayé ni.
wà ní mọ́tò.
Àwọn tó ga, àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ ló wá yín wá. So mi ì fẹ́ kẹ́ fi ojú tó le kẹ́ lọ fi pàdé wọn.
Ẹ try láti yọjú sí wọn.
Ẹ tiẹ̀ share up, kẹ́ tiẹ̀ rẹ́rìn díẹ̀.
Ẹ jọ̀ọ́, bóyá yẹn máa light up day.
Ẹ understand? Èmi gan order cake bóun ṣe tí ẹ ti dé bọ̀, àmọ́ tèmi wọ́n ní dispatch yẹn máa tó gbé dé. Ẹ wo ení yìí, ẹ kàn fi múnú ara yín dùn. Ẹ má jẹ́ kẹ́ni kankan piss yín off o. Èṣù lágbára kò ní gbàlà. Ẹ mọ̀ pé nípa ìbínú gbà mí, èṣù máa ń wọlé. Èṣù ò ní yá wa lò lágbára Ọlọ́run lọ́jọ́ nǹkan ayọ̀ wa.
Ẹ jẹ́ àlọ́ mà. Ẹni tẹ́ máa like láti rí ló wà ń tà sẹ́.
Mo ti sọ pé mi ò fẹ́ bá anybody sọ̀rọ̀ lẹ́nu bọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yìí, ó jẹ́ kí spirit mi kàn calm a little bit.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kàn máa.
Ẹ rẹ́rìn díẹ̀ mà.
After you.
Ẹ rẹ́rìn díẹ̀. Kò tiẹ̀ smile díẹ̀. Ẹ jọ̀ọ́, ojú yẹn le jù.
Ká ní kò ń ṣe yìí, mo ti sọ pé lẹ́nìí n ò ní bá anybody sọ̀rọ̀.
Madam T!
Ẹ smile ibẹ̀ ni pé ìṣàdúrà.
Birthday girl number one. Ah ah.
Surprise! Jesus.
Yes!
Big surprise!
We got you! We got you!
Ẹ̀yin méjèèjì.
Oh my God!
Ó lè parọ́ fún mi kó ní wá.
We got her. This is huge. I'm so happy.
Ó sọ fún mi pé ọmọ mi meet up now.
Ẹ tí bá sọ fún ẹ kò ní rí báyìí now. Happy birthday to you.
Let me make a video.
This is for you.
Thank you. So ìwọ náà mọ̀ pé.
Mo mọ̀ pẹ́. Well done, sir. Ẹ kú iṣẹ́.
This is big.
So huge.
Wow.
Ẹ wá check it.
Èmi ni mo tún lélẹ̀ náà.
Ìwọ ló ní.
Really? Hey! Wow. Èmi ni mo ní eléyìí. Èmi ni mo ní eléyìí.
All yours, all yours.
Everything.
All yours.
I love you forever.
I know, I love you too.
Ẹ ṣé gan, sir.
Gbogbo ẹ̀ báyìí.
Ìwọ ni.
Madam T, our number one influencer. Kò pé méjì, number one.
I love you, baby. I love you.
Congratulations.
Congratulations. Congratulations.
You deserve it. You work so hard for this.
You really done well.
Ògo ìparí pátẹ́.
Ògo lálá.
Hello?
Happy birthday. Mi ò mọ̀. Lóòótọ́ I saw your pictures but mi ò ka caption. I'm really sorry about that. Má bínú sí mi.
Mi ò bínú. Nítorí ẹni tí a bá rí, a lè bínú sí. Èmi understand. So kò sí wàhálà.
Kí ni mo wá fẹ́ fún ọmọ ní birthday báyìí o? Okay, send your account number. Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe bí $100.
Má ṣe ìyọnu, kò need. Má worry.
Oh no, I need to give you a birthday gift.
Àní kò má worry. Eh? Tó bá dé sí Naija, gbogbo gift ni màá gbà lọ́wọ́ ẹ̀. In fact, ẹrù mi máa pọ̀ gan, so má worry.
All right, beautiful. Tó bá insist. Congratulations on your new car as well.
Thank you.
Ah, ṣé kò ń ṣe wípé ìwọ ló rà á?
Ah, ah, kí ló mean? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Madam, sorry. A ti ready for shoot here. Ẹ lè máa bọ̀ báyìí.
Mò ń bọ̀.
Ẹ má pẹ́.
Mi ì pẹ́, mi ì pẹ́. Àmjọ, irú ọ̀rọ̀ wo ló sọ nísìn? Kò make sense now. Ọkọ mi ló ra mọ́tò fún mi, of course. Mi like ẹ̀.
Nǹkan tá a ti rí náà ni. I'm sorry. Má bínú.
No problem, mi ì bínú. Mo ní láti padà sórí set. So I'll talk to you later. Yeah, bye.
Bye, beautiful.
Jọ̀wọ́ rò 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 kó tó ṣe. Jọ̀wọ́ rò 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 kó tó dáwọ́lé. Kò má lọ ṣetán kó dàpọ̀n, kò má lọ ṣetán kó padà wá jẹ̀bi. Mo ní kó má lọ ṣetán kó padà wá dàpọ̀n, kó má lọ ṣetán kó padà wá jẹ̀bi. Jọ̀wọ́ rò ó, rò ó, rò ó kó tó ṣe. Torí ìbẹ̀rẹ̀ láwọn mọ̀ àwọn òpin. Ló ṣe yẹ ká rohun gbogbo dájú ká tó dáwọ́lé. Àwẹ̀ má sọ̀rọ̀ rẹ̀ dẹ́yẹ ga tó kọ́lé.
Hello? Mákindé, jọ irú kí ló send sí mi yìí? Wọ́n record private part ẹ̀, wá send ẹ̀ sí mi. Kò make any sense. Look at the time. Ó yẹ kó mọ̀ pé mo máa wà pẹ̀lú ọkọ mi. By this time, àtijọ́ máa wà. Ó yẹ kó send irú fídíò báyẹn sí mi náà. Kò make any sense.
No offense, darling. Mo kàn fẹ́ kó rí nǹkan tí mò ń ṣe ni. Ṣé o ti wà nínú pool rí? Like, ṣé wọ́n ti fún ẹ jẹ nísàlẹ̀ omi rí?
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Kò dá báyìí náà.
Why now? Ọ̀rẹ́ mi ṣáà ní ẹ́.
And so, ìgbà tí mo wá jọ̀rẹ́ ẹ̀ ńkọ́? Ṣé yẹn wá ní pé kó máa perform àwọn nasty things ni?
Baby, ṣé o mọ̀ pé mo ṣì wà nínú pool yẹn? Guess what? Omi inú pool yẹn ti di funfun. Mo ti send nǹkan mi sí ẹ.
Wàá send video sí mi. Are you okay? Hello? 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 Ah! Ilé ẹ̀kọ́ tí mi ní ṣá. Ẹ gbà mí. Ẹ gbà mí. Kí ni mo kóra mi sí báyìí? Kí ni mo kóra mi sí? Ah! Eléyìí send fídíò lóòótọ́.
Tó dáwọ́lé kò má lọ ṣetán kó dápọ́n, kò má lọ ṣetán kó padà wá jẹ̀bi. Mo ní kó má lọ ṣetán kó padà wá dápọ́n, kò má lọ ṣetán.
Baby, You like what you see? Oh, I wish I can do that with you.
Ah, babe, my love ẹ̀gan as in, á ti dùn jù.
Kí n sọ ẹ mọ́ bed, kí n wá da ice cream sí ẹ lára, kí n wá máa lá ẹ láti ìsàlẹ̀.
Wow. Mákindé.
That is the name. Orúkọ tó máa ń pè mí nìyẹn.
Mákindé.
Softly and calmly.
Mákindé.
You call me like that as I eat you softly, baby.
Madam.
Huh?
Madam.
Huh? Huh?
Ẹ ní kọ̀ láti ọ̀dọ̀ Z Luxury.
Ẹ gbé gbé.
Madam, ṣé wà okay?
Everything okay.
Ẹ ṣọ́ ma. All right. Okay.
Ẹ yes sir, ìgbà tí mo ti rí quotation wọn, mo ti mọ̀ pé kò lè jẹ́ títí wá sir. Bẹ́ẹ̀ ni sir, torí èmi náà wòye pé ìyẹn ṣe máa wọ́n ṣe máa award irú contract yẹn fún wa tó máa fún wa ní owó kékeré yẹn láti fi ṣe. Ẹ̀mí náà ti rí bẹ́ẹ̀ sir. Ẹ ok sir, nǹkan tí máa ṣe ni pé mo máa tún ṣe, màá dẹ̀ forward ẹ̀ sí wọn. Ẹ ok sir, immediately tí máa ti forward ẹ̀ sí wọn, máa pè yín. Yes sir. Okay sir. Yes sir. Ah, kò possible now. Kò possible, òun gbàdúrà ṣe.
Babe.
I love. Báwo ni?
Okay.
Ṣé wàá wá?
Mm,
Mo béèrè ẹ lọ́wọ́ Jùmọ̀kẹ́, ló wá sọ fún mi pé o lọ sí supermarket.
Yeah, mo lọ ra ice cream.
Ice cream. Ìgbà wo ló wá dẹni tí ó ń like ice cream báyìí?
Baby.
Yes, no.
Má bínú. Ṣorí ice cream yìí.
Yes.
Mo máa lọ sínú bedroom nísìn.
Okay.
Máa wá lọ shower.
Okay.
Ṣorí ice cream yìí. Wàá wá dà sí mi ní gbogbo ara. Wàá dà sí mi ní gbogbo ara. Wàá wá máa fi ahọ́n ẹ̀. Wàá máa fi la.
Babe, irú fantasy wo tún lélẹ̀? Èwo ni màá da ice cream sí gbogbo ara ẹ̀, màá máa la.
Baby, mo kò fẹ́ ká improve nínú skills wa ni. Ká tún try something new. You understand? I mean, kò yé ẹ báyìí nǹkan tí mò ń sọ. Kò yé ẹ.
Yes.
Mo máa sùn sórí bẹ́ẹ̀dì.
Okay.
Wàá wá mú ice cream mi. Wàá wá dà sí gbogbo ara mi. Wàá dà sí gbogbo ara mi títí dẹ́yìn mi, títí dénú etí. Oh. Wàá wá fi ahọ́n ẹ̀. Wàá máa fi la. Wàá máa fi la.
Oh babe, èmi ò mọ ètò sọ, èmi ò mọ ṣe. Èmi ò mọ ṣe kí máa da ice cream sára ẹ, kí máa máa la àbàṣà ìránu nìyẹn, èmi ò kì í lè ṣe gbogbo yẹn.
Mo lè ṣe.
Mi lè ṣe o.
Okay. Okay. I understand. Tó bá wá lè ṣe yẹn, èmi wà.
Ó ṣe.
Ṣé ti try no pool rí? Jẹ́ ká lọ sínú pool. Bá ṣe máa ṣe ni. Màá wá kọ́ di sí ẹ báyìí. Màá máa ṣe báyìí. Máa ṣe báyìí. Máa ṣe báyìí.
Babe.
Ah.
Tẹjúmọ́lá.
Yes.
Oṣù ọ̀pọ̀ wa òkè.
Mo wà okay. Ṣé mo jẹ̀yàn tó sick lójú ẹ̀ ni?
Èmi ò sọ bẹ́ẹ̀, babe. Lóòótọ́ mo mọ̀ pé ó nọ́ọ̀tì. Bó kó Kò ń ṣe dé level pé o máa lọ ra ice cream, o máa dà sára, o máa ní kí n máa fi àwọn tèmi, kí n máa fi lá lára ẹ̀.
Bọ̀ kí ló lè nú kíní tó sọ pé òun ò lè ṣe? Adétọ́míwá ọkọ mi, you know I love you. I just want us to spice up this thing. I mean, take me to another level.
Kí ló ṣe é náà? Sọmílẹ̀, kí ló ṣe é náà? Kí ló ṣe é náà? Kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí? Tẹ́jú.
Ká kàn improve lórí bed.
Improve lórí bẹ́ẹ̀dì bo? Ṣé gbogbo nǹkan tó máa ń ṣe lóru pé bóyá ó tẹ́ mi lọ́rùn ni? Sọ fún mi náà. Tèmi àti ẹ bá wà lórí bẹ́ẹ̀dì náà tá a fẹ́ ṣeré ọkọ àtìyàwó, òun máa sọ fún mi, "Harder, harder, harder, more, more, you want more, you want more." Ẹ̀mẹrin ẹ̀ márùn-ún ló máa sọ fún mi pé mo gbọ́dọ̀ ṣe kó tó di parí ẹ balẹ̀. Mi ò dẹ̀ kí ní choice, máa ń ṣe fún ẹ nítorí pé gbogbo nǹkan ni máa fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn. Kò tún wá lọ gbá ice cream wá kí n máa dà yẹn sí ara ẹ, kí n máa la ní gbogbo ara ẹ. Irú ọ̀bàṣà pálapàla wo nìyẹn? Babe, stop o. Mi lè ṣe. Ó ti jẹ́ kóhùn mi máa lọ sókè. Ó dáná o. Nǹkan tó ṣe ó dáná o. Mi mọ rádaràda òṣì mi o. Ètò ìfẹ́ nǹkan tí mò ń ṣe gan, ó ju gbogbo ọ̀fà wọn ńlá.
Tàbí wá! Kí ló wà nínú pé kò kàn mú ice cream? Kò kàn lá báyìí. Kò lá. Yeah. No now. Kí ló lè ń bẹ̀? Òun ni. As simple as that. Yeah. It is just a simple something. La. La. Very simple. Rubbish. I hate you! I hate you! I hate you! I hate you! Hold on, no. Ní sùúrù. Mo ní láti set ẹ dáadáa. Yeah. Yeah. Yeah, no, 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 ó wà okay báyìí. Ó wà okay báyìí. I'm coming. Oh no. Set dáadáa. I need one more. One more. Yes. Are you ready?
Yes, baby.
Okay.
Yes. Faster now. Faster.
Yeah.
Yes, that's me. That's for me. For me, baby. Yes, go. Go, baby. Yes. Yes.
Tani?
Jùmọ̀kẹ́ mà.
Wo, lọ bá mi mú omi tútù wá. Lọ mú omi tútù wá.
Okay ma, okay.
Má sọra rẹ dẹ́yẹ ga tó kọ́lé o, tó tún padà fọwọ́ ara ẹ̀ tú ro ó kó tó ṣe. Mo ní kó má sọra rẹ dẹ́yẹ ga tó kọ́lé alárinrin tó tún wá fọwọ́ ara ẹ̀ tú ro ó kó tó dálé jọ̀wọ́ ro.
Tí mo kó tó ń ṣẹlẹ̀. Mo ti send text message. Mo ti send email. Send message sí Instagram. Even on TikTok. Kò reply mi. Kó má lọ jẹ́ pé bóyá nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí i. God forbid, I rebuke that, I rebuke that, I rebuke that. Àbí kò like mi mọ́ ni? Àbí kò fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ ni?
Nǹkan tó lè ṣẹlẹ̀ tó kò máa dédé switch on me just like that. Mákindé ò dẹ̀ jọ̀ọ́ now. I know you are seeing this, please reply me. Ò dẹ̀ jọ̀ọ́, má pa mí. Ìfẹ́ báwo sọ̀rọ̀ ń tiẹ̀. The only person tí mo fẹ́ gbọ́ voice ẹ̀ for now, Mákindé. Tó bá ti jẹ́ Mákindé, in same mood àti lè fi bá anybody sọ̀rọ̀ because.
Hello.
Hi, good evening, sir.
Good evening.
Yeah, Mr. Makinde, right?
Yes. Ṣẹ́yìn lẹ wà in charge your apartment?
Yes, sir.
Ah, okay, good. Yes.
Yes, sir.
Yeah.
Ẹrù yín kọ́?
Oh, wow, mọ́tò.
Okay, sir.
Let me help on. Thank you so much. Thank you very much.
All right, sir.
All right, oh, Oshe. Thank you.
Yeah, after you, sir.
Oh, thank you.
Hello? Hello, Maki.
Hey, beauty. How are you?
Níbo lo wà láti jọjọ́ yìí? Eh? Mo máa send message sí ẹ, ó máa kà. Ò ní reply mi. Eh? I was already getting scared. I was scared.
You don't need to. You should understand. Ó mọ bí bíbá yìí ṣe máa ń rí. Honestly speaking, babe, iṣẹ́ yẹn pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I'm sorry.
I miss you.
I miss you more. Jẹ́ kí n tiẹ̀ fún ẹ gist nǹkan kan tó ṣẹlẹ̀ ẹjọ́ kan. Bí mo ṣe wà níbi iṣẹ́, I was not missing you. Mo wá go through àwọn content ẹ̀. Bí mo ṣe rí kan bẹ́ẹ̀ nìyẹn. Damn, see my beauty. You know what happened? Mr. D tó wà sálẹ̀ ń bẹ̀ yẹn, ó kọ́ gbérí ní gbàás. Ah, ah. I was like, mo láti sáré take over pé kí èèyàn kankan má dẹ̀ rí mi. Ah, but ó ń ṣèṣe pé this is my property. I have seen my property. Honestly. Mo á try láti rántí conversation kan tá a ní níjọ́ tó ń rẹ́rìn gan yẹn, tó kàn ń rẹ́rìn tó lómi ń bọ́ lójú ẹ̀ tó ń rẹ́rìn yẹn. Ọkàn mi wá balẹ̀ pé yes, I have something beautiful. Baby, I can't wait. Now, mo ti send video kan sórí fóònù ẹ̀. Check it.
All the things you've done, I cannot tell it all.
Okay.
Oh, is this love or lust? Hey, it's beyond my comprehension. All the things you've done, I cannot tell it all.
This is
That's it.
Is this love or lust? Eh,
I'm feeling what you're feeling.
Beyond my comprehension.
Yeah.
Oh,
Yeah, darling. Honestly.
Mo ní àsọ̀rọ̀, yeah.
Ah.
Àsọ̀rọ̀ látòwúdòwúrọ̀. Àsọ̀rọ̀, àsọ̀rọ̀, yeah. Àsọ̀rọ̀ látòwúdòwúrọ̀. Ìdákẹ́rọ́rọ́ o, ìdákẹ́rọ́rọ́ o, ìdákẹ́rọ́rọ́ ló jọba.
Right there, girl. Yes, baby. Yeah. Feel it right there. Yes, baby.
Hey, baby. How are you? Yeah. How much you want, Bisha? All right, darling. I'll call you when I get home, okay?
All right, darling. I love you.
Love you, baby. Kisses. Yeah, bye.
Ìbẹ̀rẹ̀ sí fún mi. Mo wá dàbí ẹni tó gbódò mi. Ìfẹ́ rẹ̀ ṣe mí báṣubàṣu. Ìfẹ́ yìí ṣe mí yàmáyàmá.
Hey, babe. How are you? Mo kàn wá down there ní jàre. Mo fẹ́ send owó kan sí èèyàn kan ní Naija ni. Mi ì dẹ̀ rówó yẹn send. Ẹni tí mo dẹ̀ fẹ́ fún lówó yẹn kò tiẹ̀ jẹ́ n gbádùn rárá, pressure yẹn pọ̀ gan. Honestly, ó ń jẹ́ kí n wà worried.
Okay. So, irú problem wo ni ẹ? Ṣé network ni àbí kí ni?
No, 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 babe, joint account ni mò ń lò pẹ̀lú ìyàwó mi. Mi ì dẹ̀ fẹ́ kó mọ̀ pé mo fẹ́ send owó yẹn sí èèyàn kan ní Nàìjíríà. So, private account mi dẹ̀ kẹ̀rí ní issues. So, n bá tiẹ̀ rí ibi tí mo ti lè rí yá, màá dẹ̀ return ẹ̀ fẹ́ nìyẹn.
Okay. Èló wá ní owó tá à ń sọ yìí?
500K ni. Bá tiẹ̀ lè rí yá, honestly, I will be so glad. Ó ń jẹ́ kí n down gan.
500 what? That's a whole lot o. But màá yẹ. Torí mo mọ̀ pé o máa dá padà fún mi.
Ó máa yá mi. Ah, that's very kind of you. Ah, ó ṣé gan. Ah, thank you so much. Màá send account ẹni tó fẹ́ gbàwó yẹn, màá send ẹ̀ sẹ́nsìn.
No problem, I might expect.
I appreciate you, darling.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Kí la wá jọ̀rẹ́ fún? So, kò matter.
Yeah. God bless you. Kisses. Ó ṣé, babe. You're always solving all my challenges. Tí bá feel emotionally down, o máa solve ẹ̀. Mo wà financially down, o tún solve ẹ̀. Okay, what else do I need? Honestly. Thank you, darling. Yeah. Ó ṣé. Màá send the account ẹ̀ sẹ́nsìn. Right. Bye, baby. Ó ṣé. Yeah.
Your heartbeat
Be expecting. Bye.
I'm not saying you shouldn't love, but what is bad is bad. A kì í jẹun lórí mo yó, baby. Which kind love is this? What they do you like this? You better be careful, make you no fall victim.
Hello?
Yeah. And guess what?
What?
I'm in Lagos.
Really? Ó ti wà Nàìjíríà? Oh my God. Oh my God. Níbo lo wà l'Ékòó?
I know you'll be excited.
I know, I know. Níbo lo wà l'Ékòó?
Màá send address ẹ sí ẹ.
I can't wait, please. Will you send address to me?
Yes, I can't wait to see you too. Yes, baby.
All right. Okay. Bye.
Ah, madam, adẹ̀kú àmójúbà àti ẹ̀dúpẹ́ pọ̀ dé bá wa láyọ̀. Ah, in case tó bá mú nǹkan bọ̀, size 12 náà mo ṣe ń lò, mí tí hard. Tó bá jẹ́ sneakers, mo lọ 41. Tó bá jẹ́ slippers, mo máa lo 39, 40. In case.
Ó ti tọ́ náà, perfume lèmi like àti glasses. Ẹ ṣe máa kó oríire náà.
Ah, perfume àwọn
Ọ̀gá mi, ọ̀gá mi, perfume.
Èmi body spray.
Hey, serious?
Gan kọ́ mú gbogbo ẹ̀ lẹ́nu.
Madam, ẹ̀yin lè lè ṣe fún wa. Ẹ ò pé kò sí nǹkan tẹ́ wá ṣe fún wa. Ah.
Yes, you're welcome to my mini palace.
You have a very lovely.
Ah, I like it. Yeah, ibi tí mo wà nìyẹn. This is you. You're so pretty. Ah.
Ah. Ìdí mi ló bù yẹn.
Yes.
Ah. Again?
Yes. So beautiful.
Oh. Baby.
Ah.
Látìgbà tí mo ti dé láti ibiṣẹ́ ló ti wà nínú kitchen. Kí lẹ̀ ń sè, bàbá kúkú?
Ẹ̀rí sílẹ̀ jọ, Yorùbá ní ẹni tí a ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Òun lọ sọ́yọ́ nǹkan jù. Ṣé bàbá mi Aláàfin, ṣé wọ́n kò ń lè wọ́n kò ń bí kan ibi tó jókòó sínú lẹ́ẹ̀tì bá wọn. Babe, èmi ni mo mọ̀ mọ̀ ló wù lé ní pé mo fẹ́ dáná fún ẹ kó o jẹ. Yes, so wàá ra fi mí sílẹ̀, wàá jẹ́ kí n sè é. Tí má ṣe tán, màá ní sọ pé "Oúnjẹ yín rèé o," wàá wá jẹ. Wàá wá wò pé ṣó wà òkè àbí kò wà òkè. Léè tẹ́mi dẹ́ mọ̀ pé 100 ó máa wà òkè.
Okay, so nǹkan tó ń try láti sọ ń sìn ni wípé at the end of the day, oúnjẹ tó ń sè yẹn, ó lè máa dùn kí n wá fẹnu tó dùn kí n fi gbá nídìí.
N tí mò ń try láti sọ ni pé tí wọn náà bá ti se oúnjẹ fún mi, tó bá tiẹ̀ fẹ́ yíwọ́, mo máa ń fi ẹnu tó dùn àti ìfẹ́ ní máa fi ń jẹ. So tèmi náà bá ṣe eléyìí tán, tí n bá ti gbé fún ẹ, lo ẹnu tó dùn àti ìfẹ́ tó ní sí mi kó lè fi gbádùn ẹ.
Bọ̀ babe, ó mọ̀ pé mi mò ń jẹ sí o.
Èmi náà mò ń jẹ́ sí alára ló máa ń gbéraga.
Oúnjẹ wọ́n sì lè yí ẹ tó fẹ́ sè yìí. Ok, jẹ́ kí n.
Irọ́ rẹ̀ lọ bí mi ràn yín o, mi ràn yín o. Tó bá ti dá sí, á jẹ́ pé wọ́n ló sí yẹn.
But babe, òórùn nǹkan tó ń sè látàárọ̀, a gbọ́ anything. At least ó yẹ kí aroma ẹ̀ tẹ̀ máa, kó máa ṣe spru spru.
Oh my God, ojú kan la fi mọ ọbẹ̀ tó ní Maggi, àfi tí èèyàn bá bù láńbẹ̀.
Ah ah, baby, mo ń yà mí lẹ́nu. Bó ṣe ń kẹ́ mi, kẹ́ mi lójú, òun kẹ́ mi nímú, láì ṣàrí ìkẹ́, mi ì lóyún.
Babe, ṣé wọ́n ti gbàgbé wípé láàárín ọ̀sẹ̀ kan, Ọlọ́run dá ọjọ́ kan tó yàtọ̀ sí gbogbo ọjọ́ tó kù? Láàárín ọdún kan, Ọlọ́run tún ṣẹ̀dá àwọn oṣù kan tó jẹ́ pé ó tún yàtọ̀ sí gbogbo oṣù tó kù. Ó yàtọ̀, mo gbọ́dọ̀ máa fọjọ́ kan lẹ̀ láti máa fi ṣìkẹ́ ẹ̀, láti jẹ́ kó mọ̀ pé ìyàwó dáadáa ni mo fẹ́.
Ṣé o, o ṣé ọkọ mi o, really appreciate. Thank you so much. Thank you so much.
You're welcome. Ìyàwó mi, fọkàn balẹ̀, àsìkò kí máa ṣìkẹ́ ẹ̀ ló ti bẹ̀rẹ̀, so ẹ lọ jókòó.
Sure.
Very sure.
Ó yà mí lẹ́nu.
Babe, wọ́n máa lọ. Please, please, please. Máa lọ, máa lọ.
Mi ì lóyún.
Máa lọ.
Kíkẹ́ ìpọ̀.
Máa lọ. Máa lọ tí ẹ jẹ́ kí n ṣe tán náà.
Okay.
Wọ́n ṣàti rí nǹkan tí mo ṣe náà. Ìṣọ̀lá kúkú jọ sí, ó ń bẹ́lẹ́gbẹ́ mi ni. N tí máa ṣe lénìí. Ìyàwó mi, wàá gé kàjẹ́.
Ó dùn gan kó má dùn lọ, ó tòrò gan kó má tòrò lọ, ó tòrò gan kó má tòrò gan yé. Ògiri ò lanu, aláǹgbá ò lè wọ bẹ̀.
Kí ló fẹ́ fi ice cream ṣe?
Tí mo fẹ́ fi ṣe.
Yeah.
Ah. Ó rántí.
Oh.
Yes!
Good. Babe, wọ́n kọ́ mi, wọ́n kọ́ mi, wọ́n kọ́ mi.
Come over.
Bó ṣe wà yìí. Máa mú ẹ. Bó ṣe wà yìí. Máa kọ́kọ́ gbé ẹ. Máa ju ẹ straight síbí báyìí.
Okay.
Máa mú ice cream yìí. Máa da gbogbo ẹ̀ sí ẹ lára pátápátá. Máa bẹ̀ sí ní fẹ́ mi jẹ. Máa kọ́kọ́ mú látẹnu ẹ.
Okay.
Àwọn ẹnu mi down straight títí tí bá fi wá sáà níbí. You understand? Ìyẹn gangan ló ń pè ní chef.
Let's go. I can't wait, baby. You sure now?
Yeah, straight up. Straight up.
Yes.
Ògiri ò lanu aláǹgbá ò lè wọbẹ̀.
Gidi.
Ìfẹ́ wa látọ̀run ló ti wá. Bèbí má ṣe fẹ́ ní kẹta láì. Ilé aláyọ̀ nílé wa o. Mo ní ilé aláyọ̀ nílé wa o. Bèbí dákun dábọ̀ tó bá lóhùn tí mò ń ṣe. Jọ̀wọ́ dákun dábọ̀ sì sọ fún mi. Bèbí dákun dábọ̀ bó bá lóhùn.
What?
Ká ṣe ẹyọkan sí.
Ẹyọkan sí báwo? Babe, ẹ̀kẹrin ni mo ṣẹ̀ṣẹ̀ dìde láti lọ clean ara mi.
Mátà.
Bí ṣe tún dé sí oyún ní ká ṣe ẹyọkan sí.
Kò mátà, mi ò tí wà satisfied, mo ti wet gan.
Ìyàwó mi, ó matter. Mo níṣẹ́ tí mo fẹ́ ṣe ní site lọ́la. Mo dẹ̀ need energy láti fi ṣiṣẹ́ tí máa ṣe lọ́la. Ṣó wá dáa kí n dé site kí n wá máa sùn? Wóbídá wóbídá káàkiri is not good.
Okay, tó bá rí bẹ́ẹ̀, má worry. Wá sùn, èmi á wà ẹ́. Màá ride ẹ̀.
Babe, ṣó fẹ́ gbóòótọ́? Ó ti rẹ̀ mí. Mi lè ṣe nǹkan kan mọ́.
Torí ẹ̀ ni mo ṣe sọ fún ẹ pé kó má worry pé èmi máa wà ẹ́, màá ride ẹ̀.
Naughty babe, ó ti rẹ̀ mí.
Jùmọ̀ pé nǹkan tó ń ṣe ń sìn báyìí ò satisfy mi.
Nítorí kíni? Ẹ̀kẹrin, wo.
Níbo ló ń lọ?
Tí mò ń lọ báwo? Tí mò ń lọ báwo? Mo sọ pé ó ti rẹ̀ mí náà, èmi lọ sísàlẹ̀ lọ sùn nìyẹn. Fi kíní lẹ̀ fún mi jọ. Ó fẹ́ pa mí ni.
Èmi mo ṣì wà wet now.
Ah, babe, jẹ́ kó dry. Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí.
Orí á jẹ́ kí n tẹ̀lé ẹ.
Mo má tẹ̀lé mi lọ sí anywhere o. Tó bá tẹ̀lé mi lọ, màá embarrass ẹ o. Màá dójú tẹ̀, màá parọ́ fún gbogbo ará àdúgbò. Wọ́n máa mú nǹkan tá a sì sílẹ̀ fi jó o. Ó ti rẹ̀ mí náà o. Ah, mi bí ṣe wà yìí, kó tó di pé mo mọ̀ ẹ́, nǹkan péré ni mi àti obìnrin máa jọ nájọṣepọ̀. Nígbà tí mo mọ̀ ẹ́ tán ló dé méje, mẹ́tẹ́, mẹ́rin. Mẹ́rin ti pọ̀ jù. Ṣé kí n kú ni? Ṣé kí n kú fún ẹ ni?
Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe yìí, òun fìyà jẹ mí ni?
Ìyàwó mo fi jẹ́.
O ò ṣe nǹkan tíyàwó ẹ̀ fẹ́.
Lẹ́yìn ilé nkẹrin.
Nínú Báíbù gan ó wà ńbẹ̀ pé kéèyàn máa satisfy ìyàwó èèyàn lóòrèkóòrè, ìgbà tó bá ti béèrè kó máa gbé padà fún lẹ́sẹ̀kẹsẹ̀.
Má bínú, èmi ò lè lọ rẹ́ǹtì ọkùnrin fún ẹ nítorí pé kó lè tẹ́ lọ́rùn. Ẹ̀mẹ́rin ti tó, má pa mí, má pa mí, jẹ́ rojú ṣe bàbá àwọn ọmọ tó kù lẹ̀, má pa mí. Ah!
So ò ń lọ.
Mi ní lọ.
Ò fi mí sílẹ̀, ò ń lọ.
Tó bá ń bá ẹ sọ̀rọ̀ ojúṣe ẹni, jọ̀wọ́ mọ̀mọ́ ṣàìṣe
Ah! Mákin. Ah! Ó jura wọn lọ o. I mean, iṣẹ́ juṣẹ́ lọ.
ohun tó yẹ ló yẹ ni, okùn ọrùn yẹ́díyẹ́.
Ah! Ah!
Má bàa fọwọ́ ara rẹ̀ oúnjẹ tó tọ́ sí ẹ̀ fàájà.
Oh God.
Kó má bàa fọwọ́ ara rẹ̀ o oúnjẹ alẹ́ fàájà.
Surprise!
Mo rò bó ló fẹ́ lọ shoot nìbàdàn ni.
Mm-hmm.
Ah,
I've missed you.
really?
Mm-hmm. I do so. Èèyàn máa lóun ò mú 11. Tọ́sán bá dùn, wàá mú 200.
Really?
I want more.
Right. Àtọ̀ eré wọn la fi bẹ́ ṣe. Eré wà ní rẹpẹtẹ. Máa gbé ẹ dórí Flamme Rouge. The first 15 minutes, máa plug orí mi sáàrin ẹsẹ̀ méjèèjì. The next 15 minutes, You will sit on my face and I'll use my tongue. I'll gbé ẹ sórí flambush. Are you ready?
Give it to me.
And I mean it.
Is this love or lust? Eh. It's beyond my comprehension.
Ta ló béèrè? Ah. Mo ní ta ló béèrè? Àbí mo kéré sẹ́ni tó yẹ kó béèrè rẹ̀ lọ́wọ́ ẹ̀?
Ẹni tí mo béèrè sọ fún mi pé mo máa báyàn bí báyìí.
Ah.
Oh.
Babe.
Kí ló dé tó pè mí kó tó wá sílé mi?
Èmi mà ní. Èmi Tẹjúmọ́lá.
Ó sọ fún mi, ó sọ fún mi pé ò ń bọ̀. You should have called me.
Okay. Mo pè ẹ́ o. Mi ò pè ẹ́ o. Who is this girl?
Oh, she just called me a girl.
Kí ló dé tó pè mí nígbà tó ń bọ̀? I mean, a sọ fún mi pé, oh, Mákindé, mò ń bọ̀ o.
Mákindé. Èmi ni mo wà wájú ẹ o, èmi.
Anyway, that's my girlfriend. Ìwọ dẹ̀ lọ́kọ tiẹ̀. Girlfriend ti tèmi leléyìí. So why tó ṣe wà shocked? I mean, don't do that.
Girlfriend.
Ṣé kí n má ní girlfriend ni? Why are you doing that? That's unfair. You have your husband. Kò dáa.
But Mákindé, àjọsọ báyìí. Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Okay, ká tiẹ̀ wá assume pé mo ṣẹ̀. Ó yá, má bínú, dáríjì mi.
Ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí, kò síjà láàárín wa. Ìgbádùn làwa méjèèjì jẹra wa. We enjoyed it while it lasted. So you're going back to your husband, I will stay with my babe.
Mákindé, má bínú jù. Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀ ni?
Honestly, ó ṣẹ̀ mí. But it's unfair. It's unfair. I mean, kí wọ́n wàá máa padà lọ sọ́dọ̀ ọkọ ẹ, èmi ò ní lè lọ sọ́dọ̀ babe mi. Jẹ́ ká balance ẹ̀. Do you get?
Mákindé.
Ẹ wo, gbogbo Mákindé Mákindé tẹ̀ ń pè. Ó ti tó time tẹ̀ máa lọ. Ẹ̀rọ máa lọ.
Kí n bọ́ta.
Ẹ jọ̀ọ́, ẹ lọ lẹ̀kùn yẹn kẹ́ fi bọ́ta. Thank you. Just make use of it. Ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Well done.
Thank you, sir.
Good job.
Thank you, sir.
You did well.
Thank you so much.
Máa send owó ẹsẹ̀.
Okay, sir.
O lè gbé báàgì ẹ̀ kó máa lọ ntẹ̀.
Okay, sir. Thank you, sir.
Come.
All right, sir. Mi mọ̀ bóyá lè máa, bóyá ó máa wà ń lè báyìí. Hello? Ẹ ṣó wà ń lé? Èmi ti ṣetán bí báyìí, mo fẹ́ máa bọ̀ nílé, ṣó wà ń lé ni? Ẹ okay. Ẹ bá mi drop key, bá mi drop key, ó máa rí mi nsìn, tó bá ó máa rí mi, mò ń bọ̀, mò ń bọ̀ nsìn. Okay.
All the things you've done, I cannot tell it all. Oh, is this love or lust? Eh, it's beyond my comprehension. All the things you've done, I cannot tell it all. Is this love or lust? Eh, it's beyond my comprehension. Oh, asọ̀rọ̀, mo ní asọ̀rọ̀, yeah. Asọ̀rọ̀ látòwúdòwúrọ̀. Asọ̀rọ̀ o, asọ̀rọ̀, eh. Asọ̀rọ̀ látòwúdòwúrọ̀. Ṣùgbọ́n ìdákẹ́rọ́rọ́ o, ìdákẹ́rọ́rọ́.
Ma, mo ṣe receive call láti ọ̀dọ̀ Unique Gold.
Wọ́n ní àwọn fẹ́ jẹ́ ká mọ ìgbà tí a máa wá fún advert yẹn, shoot tá fẹ́ bá wọn ṣe. So wọ́n lè make everything available fún wa. So wọ́n fẹ́ mọ precise date tá fẹ́ wá gangan. Òun ni mo ní kí wọ́n á bí yín kí lè mọ nǹkan tí màá sọ fún wọn. So date wo lẹ wò pé kí n fún wọn? Madam? Madam? Ah, ṣé kò sí ma? Ṣé ẹ̀ ń sunkún ni?
Mi ò sí ní right mood láti bá anybody sọ̀rọ̀. So please, excuse me.
Okay, okay ma. Ah.
Which kind love be this? Wey dey do you like this? I say, which kind love be this so? Wey dey do you like this?
Jọ, kí ló tó ṣe ní kí n má wọlé?
Àwọn ọ̀gá ló ní tẹ́ bá ti wá kẹ́ má jẹ́ kẹ́ wọlé.
But ó mọ̀ mí náà.
Mo mọ̀ yín, kò ṣe pé mi mọ̀ yín.
Jọ, má bínú, ṣé ó wà nílé?
Ẹ wò madam, nǹkan tó sọ fún mi ni pé kí n má jẹ́ kẹ́ wọlé. Okay ma.
Hello? Hello, Mákindé. Má bínú, má bínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí ẹ. Inú ló bí mi because this is not us. Everything ti change láàrin wa. O ò dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má fi mí sílẹ̀.
Teju, I'm done. Lọ bọ́kọ ẹ. I have my woman.
I know, mi ì sọ pé o ò níyàwó ẹ̀. Mi ì dẹ̀ ní kó léyàwó ẹ̀ fún mi. But kàn create small space fún mi nínú heart ẹ. Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ nìkan nìyẹn náà, ó dẹ̀ jọ̀ọ́. Okay, tí n bá ṣẹ̀, mò ń bẹ̀bẹ̀ báyìí again. Dáríjì mi. Má bínú. I miss us. Please.
I'm sorry.
Are you there? Hello? Hello? Oh, Jesus.
Cannot tell it all. Oh, is this love or lust? Eh, it's beyond my comprehension. All the things you've done, I cannot tell it all. Is this love or lust? Eh, it's beyond my comprehension.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ìyàwó mi, ṣé torí iṣẹ́ ẹ ni? Ìyàwó mi, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Celebrity life. Kò sí nǹkan tí ò kí ń wá pẹ̀lú ẹ̀gbin. Celebrity life náà lè wà pẹ̀lú ẹ̀gbin. Bóyá nítorí ojú lórúkọ ẹni tí ò tó sọ̀rọ̀ sí ẹ wá lọ sọ̀rọ̀ sí ẹ, ó dùn ẹ́. No, má kà kún un. Babe, ó ní mi náà, ó dẹ̀ lọ́lọ́run. Tó bá ti ní àwa méjèèjì, kò yẹ kí nǹkan kan tiẹ̀ tún máa bọ́dà ẹ̀ mọ́ náà. No. Mo mọ̀ pé èèyàn kan ti bí ẹnu nìyẹn. So èmi dẹ̀ gbọ́dọ̀ dùn ẹnu. Kí ló fẹ́? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ṣé ká jáde ni? Ibo ló fẹ́ lọ? Bọ̀ ní lọ́kàn yìí pé tá bá ti jáde, a ní súnlé lálẹ́ yìí o. Hòtẹ́ẹ̀lì la máa sùn. Hòtẹ́ẹ̀lì wo ló fẹ́? Sọ kí n dẹ̀ book ẹ̀. Ló tán.
Babe, smile now. Tí inú ẹ ò bá dùn tó bá rẹ́rìn, mo mọ̀. Tí o bá ń lejú tínú ẹ dẹ̀ dùn, I know. Èmi nìkan ni mo mọ̀ ẹ́ tán. Rẹ́rìn. That's my baby.
Tẹ́júmọ́lá, sórí ilé ayé ta wà yìí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí ńbẹ̀. Torí nínú gbogbo nǹkan tó ń sọ kalẹ̀, ó ti sọ fún mi wípé ọkọ ẹ ó máa ṣe 4 to 5 rounds pẹ̀lú adúrú iṣẹ́ wàhálà tí màá yìí ṣe. Ha, babe, this fantasy has to stop right now, now.
Oh, I'm trying. Ó kò jẹ́ pé ọ̀rọ̀ Mákindé kò kúrò ní brain mi. Mi ì lè think straight.
Dúnà ọ̀rẹ́ mi. So ó ń try láti sọ fún mi sìn pé ó rò pé Mákindé nífẹ̀ẹ́. Ọ̀rẹ́, he does not love you. Sórí gbogbo distraction tó fẹ́ fà nínú ayé ẹ̀, òun náà ló ti ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Babe, má jẹ́ kí bọ̀bọ́ yìí jẹ́ kí ayé àti career ẹ̀ kó bàjẹ́ mọ́ ẹ lójú bó ṣe wà yìí. Mò ń sọ tèmi fún ẹ.
I know, but
No but. Ṣó mọ nǹkan? Ọlọ́run ti fún ẹ ní ọkọ gidi. Mo ti sọ tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi, Ọlọ́run ti fún ẹ ní ọkọ gidi. Sórí gbogbo èrò burúkú tó ń gbé sí ẹ lọ́kàn yìí, ó máa fi jẹ́ kó pàdánù ọkọ yìí ni. Ha!
It's fun. And I liked it.
It's fun and you love it or like it. Ọ̀rẹ́ mi, lórí pé wọ́n ń da wáìnì sí ẹ lára, wọ́n ń lá ice cream ní ara ẹ, òun ni it's fun, you love it. Ọ̀rẹ́ mi, you need to leave this world you are in. Má bọ̀ padà sílé ayé, ó sí ilé ayé bóyá wáyé, padà wá bá wa tá à ń gbé ilé ayé. Babe, ọ̀rẹ́ mi, mo fẹ́ fún ẹ ní advice kan. Ó mọ̀ kan, bóyá kó máa wo movies, not ordinary movies o, àwọn adult movies. Then, ìyá alákọ̀ọ́kọ́, then ẹlẹ́ẹ̀kejì, ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó ní láti súnmọ́ Ọlọ́run gidi. Kó máa gba àdúrà gidi àtàwẹ̀. Bóyá Ọlọ́run á bá mi kó sí ẹnu gbogbo fantasy ìyà tó wà lọ́kàn ẹ̀yẹ, Ọlọ́run á bá mi kó síta. Because I don't understand what is wrong with you.
I just wish you understand.
Babe, I don't want to understand. Ó mọ nǹkan, gbogbo ẹ ń ṣe fun in the pool, ẹ ń ṣe kinní kan. Ọ̀rẹ́ mi, gbogbo yẹn lọ́ǹtì ni. Missionary ti wà okay. Ṣó ti gbọ́, ọ̀rẹ́ mi? Wo, má bọ̀, tó ń jẹ bá ti má bọ̀, má bọ̀, má bọ̀. Kò tí ì jiná, já lọ ná. Ṣùgbọ́n.
Ìyàwó mi, kí ni nǹkan tó ń ṣe ẹ́? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí má ṣe ẹ̀ sọ fún mi, máa dẹ́ ẹ bẹ̀ ẹ́ pé kó dáríjì mi. Kí ni mo ṣe fún ẹ? Ìyàwó mi, jọ̀ọ́, tí má ṣe nǹkan fún ẹ, sọ fún mi. Ó yá, mo ti gbà, mo ti gbà pé mo ṣẹ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, dẹ̀ má bínú sí mi. No, I love you so much, please.
Ọkọ mi.
Yes, love.
Ó ṣẹ̀ mí. Ọlọ́run rínú mi. Ó ṣe kókó fún mi.
Babe. Ó ní mi ṣe ẹ. Omi rẹ̀ lójú ẹ̀. Ó dáa, mo ti gbà pé, èmi ti gbà pé mo ṣẹ̀ ẹ́. Kò dáríjì mi ni. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ dáríjì mi. Please.
Adétóbi wá.
Oh,
Ó ṣe kókó fún mi.
is this love or lust? Oh, sọ fún mi, sọ fún mi. Is this love or lust? Yeah. Which kind love is this? Oh? Why they do me like this? Oh? Ìdúró kò sí fún mi. Ìbẹ̀rẹ̀ sí fún mi. Mo wá dàbí ẹni tó gbódò mi. Ìfẹ́.
Ọlọ́run, ticket yẹn wọ́n bàjẹ́, but I don't have a choice. Ah, nǹkan tó máa wọ̀ nìyẹn. Yeah. Ìdájí ni màá jí débẹ̀. Yeah. Ọmọ yẹn ti lọ nìyẹn jàre. Ah, ṣé kí n má pààrọ̀ fún ẹ, ṣúrọ̀ mọ́ yẹn? Class ní lóòótọ́. Mo bá bẹ̀. Wọ́n máa pé ìkan náà àwọn grade A wọn ni mo dẹ̀ lò bẹ́ẹ̀. So, èmi ò ráyè fún bóun ṣe ń sáré tó ń pariwo love, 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 love. Kí ló kọ́ èmi pẹ̀lú love? Àmọ́ chop am na, I don chop am. Ó yẹ kó mọ̀ pé bá ṣe ń jẹ celebrity, ó ń kún profile ẹni wọ́n gan wà òkè nìyẹn. Kí ni nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe náà? Èmi gan wà òkè láyé ara tèmi náà. Ó mọ̀ ọ́. Yes. But ó wà òkè, ó wà òkè. Ah, wọ́n láti mọ̀ pé ọmọ tí irú àwọn náà bá máa jẹ, ọmọ yẹn láti ní class. But on to the next level, mo láti move. Yeah. Àtún wẹ́ lómi inú wọn tó ní grade A, àtún lò bẹ́ẹ̀, ṣé wọn. But the truth remains ni pé ọmọ dáadáa ni, kò bad. But I'm not in love. Bó ṣe ń pariwo káàkiri yẹn. Mo ti move ń tèmi nìyẹn. Ọlọ́run. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ah. Well, ah, gbogbo yẹn òun náà fi mọ̀ yí pé àwọn ẹni tó ń bá dì òun ṣọmọ kékeré ni. Yeah. Ọlọ́run fi rán mi ni. Ó lè pè mí playboy tó bá wù ẹ́, ó lọ. I don't give a shit, man. But sincerely, she try, she try. She try. Ah, ọmọ, I don move be that. On to the next level. Gbá, wọ́n ti lọ sórí TikTok, wọ́n ti lọ scroll, scroll. Wọ́n nígbà tí wọ́n bá fẹ́ point and kill. Bí mo ṣe máa ń ṣe wọ́n lórí TikTok nìyẹn, tí bá ti ṣàwọn, mo lè ṣá bí 10, 15. Màá wò ó pé báwo náà ṣe grade sí. Kan grade A, B, C. Ọmọ ìpàrọ̀ fún ẹ, èmi ò, grade A ni máa ń lá, grade A ni máa ń jẹ. Yeah. Ọ̀rọ̀ náà sincerely, but eléyìí ó ṣe dáadáa. Ó wà lọ́wọ́ ẹ̀ díẹ̀. Just like I told you, kò sí nǹkan tó mi fẹ́ fowó ẹ̀ ṣe náà. Yeah. Jẹ́ ń lọ sọ́jà, TikTok ló ń jọjà, máa ṣeré, máa gist ẹ̀ tí bá ti rí mi. Owó ti lọ, on to the next level. Máa ṣeré. Your father. Oh my goodness. Yeah.
My love, ṣòrí anything tó bá ti fẹ́ kó sọ fún mi lẹ́nìí, máa ṣe gbogbo ẹ̀, èmi ni máa ṣe fún ẹ.
Kò ní sí problem. Babe, bóyá wá jókòó.
I've missed you.
Really?
Mm-hmm. I think so. Èèyàn máa lóun òun 11. Tọ́sán bá dùn. 1 200.
Really?
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ah, babe, babe, kí ló ṣẹlẹ̀ náà?
Not again. Not again.
Tẹ́jú, sọ fún mi gangan, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Sọ fún mi náà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Wo tẹ̀lé mi náà sọ, kí ló tún ṣẹlẹ̀? Mo ní kí ló tún ṣẹlẹ̀? Ẹ a kúrò nílé nítorí nǹkan tó ń ṣe iná ni. Fèní sunkún, Fọlá dákẹ́, má bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀. Mo lè sọ pé kejì àkúnlé, bóyá tá a bá kúnlé, nǹkan tó ń ṣe lé òtún nílé lọ ṣe níta. Adébítà ìdébí kakọ̀ ṣeré lọ sí poolside, òun ló ti ṣe nǹkan tó ṣe yẹn. Ẹ ó ṣáà máa ní láti sọ ohun tó ṣẹlẹ̀ fún mi báyìí. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Mo fẹ́ mọ̀.
Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́ lọ́nà tó pọ̀. Mo mọ̀ pé mo ti put ẹ through a whole lot of emotional trauma. Mo promise ẹ, anything tí ò bá tiẹ̀ máa ṣe mí láti wákàtí ìṣẹ́, àní kò lè ever repeat ara ẹ̀ mọ́ sẹ́ẹ̀.
Babe, kò ń sọ̀rọ̀ promise nìkan. Ṣé má bínú sí mi kọ́ ni mò ń sọ? Babe, má bínú sí mi kọ́ ni mò ń sọ. Nǹkan tó ń ṣe ẹ́ gangan ni mo fẹ́ mọ̀. Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Ṣé àwọn kan ti ń threaten ẹ pé tó bá ti sọ̀rọ̀ nǹkan máa ṣe ẹ́ ni? Ṣé àwọn kan fẹ́ pa ẹ́ ni? Ṣé o gbọ́ nǹkan kan tó gbọdọ̀ sọ ni? Kí ni tó ń ṣe ẹ́ gangan mo fẹ́ mọ̀? Tẹ́jú, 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 a ní kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Ó ṣáà máa lè ṣàlàyé fún mi. Ṣé èmi lọ kọ ẹ? Kí ni tó jẹ́ kó máa mú ẹ tó wà kọ́ dákẹ́ tí kò ní wú ẹ kó bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ tàbí tó kò máa mú ẹ tó kò máa bẹ̀ sí ní sunkún? Sọ fún mi náà. Tẹ́jú, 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 ò dẹ̀ sọ̀rọ̀ náà, kò dá báyìí náà. It's not good now, kò dá báyìí náà. Tẹ́jú, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Èèyàn sunkún, ó ní kò sí nǹkan tó ṣe òun ní ìṣọmọ kékeré náà. Kí ló ṣe ẹ́? Sọ fún mi náà. Tẹ́jú, Tẹ́jú, ṣé mo yẹ káyà mi sókè ló tẹ́ ẹ lọ́rùn àbí? Ṣé òun ló tẹ́ ẹ lọ́rùn? No problem.
I cannot tell it all. Hey, sọ fún mi, sọ fún mi. Now, hey, sọ fún mi. Is this Jọ̀wọ́ rò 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 kó tó ṣe. Jọ̀wọ́ rò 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 kó tó dáwọ́lé. Kò má lọ ṣetán kó dàpọ̀n, kò má lọ ṣetán kó padà wá jẹ̀bi. Mo ní kó má lọ ṣetán kó padà wá dàpọ̀n, Tán, ó padà wá jẹ̀bi. Jọ̀wọ́ rò ó, rò ó, rò ó, kó tó ṣe. Torí bẹ̀rẹ̀ láwọn mọ àwọn òpin. Ló ṣe yẹ ká rohun gbogbo dájú ká tó dáwọ́lé. Àwẹ̀ má sọ̀rọ̀ rẹ̀ dẹ́yẹ ga tó kọ́lé o, tó tún padà fọwọ́ ara ẹ̀ tú. Rò ó kó tó ṣe. Mo ní kó má sọ̀rọ̀ rẹ̀ dẹ́yẹ ga tó kọ́lé alárinrin tó tún wá fọwọ́ ara ẹ̀ tú. Rò ó kó tó dáwọ́lé. Jọ̀wọ́ rò ó, rò ó, rò ó kó tó ṣe.